Àánú ọ̀pá mi yìí jìnnà tó báyìí.
Bàbá mi, èmi mo wà wájú yín yìí. Bọ̀dá Lámídì, ẹ wá bá mi bá bàbá mi nínú ilé.
Hello.
Ọṣẹ tí mo gbé fún ọjọ́ sí.
Bó o ní ṣé òun lọ dáadáa?
Kí ló dé tẹ̀ ń wo mọ́tò mi bẹ́ẹ̀?
Ẹ rí mi.
Ọkọ tèmi, mo sì rí wọn pẹ̀lú ọmọ yẹn tó gbé lọ sí shopping mall.
Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ ló máa mú ẹ dẹ́ṣẹ̀, gé dànù.
So I rebuke you by the power in the name of Jesus. I cast you out.
Ọmọ kan lèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, staff mi ní níbi iṣẹ́.
Òótọ́ máa ní pé ẹṣin òun jẹ koríko abẹ́.
Ok, ṣé tí koríko fresh ń bì tí wèrè koríko kan wá wà lọ, ṣé ìyẹn lẹ́ṣin máa lọ jẹ?
Ọ̀ṣun tù mí nínú.
Màámi.
Ìwọ àti ta lẹjọ dé àyìn?
Èmi àti tani níbo?
Ọ̀pàpà parada bẹ́ẹ̀ alábà sọ àrílẹ̀ omi. Ó yá, parada ìsìnkú òun. Ó yá, àfúrá gbéra.
Mọ́mí, ejò má jẹ́ kó lọ.
What happened? Talk to me.
Èmi tẹ̀ wọ́n yìí, mo ní arúgbó sílé, afọ́jú dẹ̀ ni wọ́n pẹ̀lú.
Is that even possible? Kẹ́ wọnú mi, like ọ̀gá mi á fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàárọ̀ sà.
Táwa bẹ́ẹ̀.
Èmi ọ̀rẹ́ Àánú.
Ó tún ti kíkí kojú egbò mi.
Wọ́n fẹ́ kẹ́ ẹ ní àlàáfíà tó péye, wọ́n dẹ̀ fẹ́ tọ́jú èmi náà.
Tírú rẹ̀ bá lè jọkọ̀ rẹ̀, ó rò pé ìyá pín.
Bíbélì mi jẹ́ kó yé mi pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Torí aláìlẹ́kọ̀ọ́ báyìí dẹ̀ lọ́lọ́run ṣe dá àwa olùkọ́. Ẹ̀yin pàṣán.
Mama.
Ẹ jíṣẹ́ t'Olúwa rán yín.
Mi ò fẹ́ àánú.